Mama mio. Balabala bomo yoka ina mama mio. Balabala bomo yoka ina mama mio. Agana tar bomo yoka ina mama mio. Iye. Nini yo meo. Agona maka mumini ye. Igunu we kai mio. Imene me kirima ama nana we yo. Imene me kirima oku nana we yo. Imene me kirima keni ye bofa o. Balabala bomo yoka ina mama mio. Iye. Ani ni yo mio. Agana toroka mumini ye. Igunu we kai mio. Kanu tume kirima ama nana tuo. Kanu tume kirima gbogbo nana tuo. Kanu tume kirima nana ye gbọfa o. Amenene permanent landlord guess what? Anda ni yo me. Gonna tarwe yo. Igunu we kai mi yo. Iye. Nana igunu we ka kiro gbo mai mi o. Ani na gbo nana wari ke mo suwe ya o. Yo bo ye mi bi mo yo ka tie mi o. Ni nana we tende se wa mu de yo. Ani ni yo me o. Igunu we kai mi o. Agona maka mumini ye. Iye. Take mo ye ke nana wor mi o. Take mo ye ke nana wor mi a. Ye ke mo ye kuma nana wor mi a. Ere ke mo ye ke nana wor mi a o. Awa ke mo ye ke nana wor mi a. Ware ke mo ye ke nana wor mi a. Foi ke mo ye ke nana wor mi a o. Sele ke mo ye ke nana wor mi a. If we have hope on only the possessions of this life, we are of all men most miserable. Set your love on things above, my brother, because your possessions will not speak for you on the day of judgment. Mekiri yebo kuma ka emugo ini ki awari mi egbarama. Eya tọrọ ini ni bomo. Teke ti wa gba ifedese. Ini nana wari mi yebo se keni pe momo fai. Ye ke ma ikuma nana wari mi ya o. Binara. Ere ke mo ye ke nana wari mi ya. Bina we ye. Wa ke mo ye ke nana wari mi ya o. Ware ke mo ikuma nana wari mi ya o. Ta. Foi ke mo ikuma nana wari mi ya o. Sula wo. Sele ke mo ikuma nana wari mi ya o. Bere we.
Ibe tonton gba mai laswaba. Ma we tonton gba mai laswaba. Ane fiafia gba mai laswaba. Ane mela ma mai laswaba. Ibe tonton gba mai laswaba. Laswaba bo sebe.
John chapter 14, from verse 1 to 3. Jesu gba wor mi. Ini tu do ba malafa kume. Nana we ba bibini, ba bibini. Ini ta be war me. Ini zan fola ma ke mi. Ani mi yo tele ma pere ke mumini. Munde se wa ba ko muni. E mi yo ma na poti mo muni yo mi. Ani
Tele bua ma ko tele bua mo tuke pero wa. Ina ko tele bua mo suama. Yo muni yo. Alata bo ke la suabo. Okoske me ke la suabo. Iri wa ba ke la suabo. Asia to bo ke la suabo. Ka bo ke la suabo. Yin bo ke la suabo. Anti ke la suabo. Kele kele we ke la suabo. Funi mi we ke la suabo. Pere we ke la suabo. La suabo seme. Matthew chapter 7, 21 to 23. Not everyone that said to me, Lord, Lord, shall enter the kingdom of heaven, but he that doeth the will of my Father which is in heaven. Many will say unto me in that day, Lord, Lord, have we not prophesied in your name, and in thy name cast out devils, and in thy name done many wonderful works? Then will I profess unto them, I never knew you, depart from me, ye workers of iniquity.
Aye ba toto kome la suaba o. Ogbo me la suaba o. Jesu Kristo ogbo me la suaba o. Jesu Kristo ogbo me ma suaba. Semi ake me sua mo fa o. Egba mo gboro gben ki mi sua mo fa o. No ogbo me la suaba yo mi. Mi ogbo me la suaba yo mi o.
Pastor ke la suabo. Prophet ke la suabo. Apostle ke la suabo. Teacher ke la suabo. Chorister ke la suabo. Deacon ke la suabo. Leader ke la suabo. Elder bo ke la suabo. Amanda we ke la suabo. CDC chairman la suama. Councillor ke la suabo. LGA chairman ke la suabo. House Assembly member la suama. Even governor ke la suabo. President ke la suabo. Iwe ke la suabo. Princess ke la suabo. La suabo seme.
Matthew chapter 25,
verse 41. I will say to them that are on my left hand side, Depart from me, ye cursed, into everlasting fire, prepared for the devil and his agents. Ikono kono komo wana matimia. Komano konanga atimo. Okpere tugo komo hele atuade. Success e la suama. Brala de la suama. Bayelsa e la suama. Ikunu makuma kala suabo. Donatus e la suama. Ayibakule la suama. Blessing e la suama. Healthy e la suama. Ibimbobo e la suama. Barakuma e la suama. Ayibabi e la suama. Ismanu e la suama. Israeli e la suama. Abarabi e la suama. Roseline e la suama. Torini e la suama. Ayibano e la suama. Walter e la suama. Janu e la suama. La suabo seme. Revelation 21 verse 8. The fearful and the unbelieving, the warmongers, the sorcerers, the idolaters, and all liars shall have their part in the lake of fire, which burneth with fire and brimstone. This is the second death. Emi etimi la suama. Emi wori timi ne la suama. Mangala mangala timi la suaba. Iso tau timi la suaba. Egere koko timi la suaba. Efuru timi ne la suabo. Ogere saike do ne la suaba. Obolo tumutu la suaba. Yeta imo timi ne la suaba. Ibesiketikete la suabo. Dofo imo timi ne la suaba. Teyere kedo ne la suabo. Teiwe kedo ne la suabo. Ekpe timi ne la suama. Wayo tuwa timi la suaba. Yangba lemo timi ne la suama. Eke ose timi la suaba. Omo fa timi la suabo.
Ne la suaba. Efiri fɛ timi la suaba. Ɛmɛ kpɔn kɛ to ne la suabɔ. Biribo timi ne la suaba. Ebe miɛ kɛ to ne la suabɔ. Ante pinti timi ne la suaba. Nana pamɔ timi la suaba. Ama we tɔntɔn kpo mɛ la suaba. La suabɔ sɛmɛ.